Ẹni ò gbẹ̀nà a kì í fẹ̀nà sí, bọ́mọ ẹni ò mọ̀wé a kì í pòwe fún. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe, bọ́rọ̀ bá sọnù òwe la ó fi wá.
Mo súnmọ́ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, torí pé àrọ́bàfin ló bá pa. Ẹ̀kẹ́ ni mi ò máa dúró fọ́tì ilé òtítà lé ni mi ò máa rò mọ́sọ̀. Ayéré mo tún ti dé náà nìyí, ọmọ yẹ́kóyẹ́kó ọ̀gẹ̀dẹ̀ mọ́wọ̀lú, ọmọ yẹ́dòyẹ́dò yín tó ń fún pèbí ẹ̀gbọ̀wọ́ nìyí, ọmọ yẹnuyẹnu oníkìlàkí bá ń gbọ́rọ̀ lálẹ́ fọ̀rọ̀ lọ. Mú kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńláyé níbikíbi tí afẹ́fẹ́ kínní ń fẹ́ débikíbi tẹ̀ ti láǹfààní láti máa wò mí jákèjádò àgbáńláyé. Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe, bọ́rọ̀ bá sọnù òwe la fi wá. Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò náà ló kọ tèmi, Àjàó Àró ni mi, Àwíkòǹkò aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Òwe lẹ́sìn ọ̀rọ̀ fún ti sáà yìí, òun náà ni mo pe àkọlé ẹ̀ ní àrọ́bàfín ló bá pa, àrọ́bàfín ló bá pa. Ọba má pa mí, ọba làmí ni, torí pé àrọ́bàfín ló bá pa. Ìṣẹ̀lẹ̀ tó dìtàn, ìṣẹ̀lẹ̀ tó dìtàn, ìtàn tó yí padà tó dòwe yìí, ó wáyé lásìkò Baṣọ̀run Ògúnmọ́lá lẹ́yìn ìgbà tí ogun Ìjàyè tú, tàbí kí n pé tí Ìjàyè tú lẹ́yìn ogun. Baṣọ̀run Ògúnmọ́lá kó ọ̀pọ̀lọpọ̀ ẹrú àti ìwọ̀fà, ó kó wọn láìmọye. Nínú àwọn ẹrú tó kó kúrò lójú ogun, ọkùnrin òyìnbó kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, Edward Nova, òun náà lórúkọ arákùnrin yìí, ọmọ ìjọ CMS ni. Ìgbà tí Ògúnmọ́lá kó délẹ̀ Ìbàdàn, ohun tí Ògúnmọ́lá sọ ni wípé gbogbo àwọn ẹrú tí ń bẹ lákàtà rẹ̀, oko ni máa fi wọ́n ro. Wá ní kò burú. Níwọ̀n ìgbà tí Ògúnmọ́lá rí wípé arákùnrin yìí ò lápá oko, kò lè roko bí èèyàn dúdú, ló wá sọ fún un pé kò sí ṣíṣe kò sáìṣe, o ò lè roko àbí, kò burú, máa tọ́jú àwọn adìẹ mi, máa fún àwọn adìẹ mi lóúnjẹ. Káwí káfọ̀ káfọ̀ káwí. Ọ̀kan nínú àwọn àlùfáà èyí tórúkọ rẹ̀ ń jẹ́ Àlùfáà Indra, òun ló wá lọ bá Ògúnmọ́lá wípé kó ta arákùnrin òyìnbó yìí fún àwọn ní 200 pọ́ùn, £200, 200 pọ́ùn. Ògúnmọ́lá ní kò burú, òun ọ̀sọ́ pé òun ọ̀tá nígbà pọ́ùn, ṣùgbọ́n kí wọ́n fi igba àgbá ẹ̀tù àti igba ìbọn kí wọ́n fi kún owó tán fẹ́ san. Tẹ́ bá wo dáadáa, ẹ rí i pé eléyìí pọ̀ ju agbára àlùfáà lásán lọ. Ibo ni wọ́n ti rí? Kò sí méjì tí wọ́n lè ṣe ju pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fèèyàn mímọ̀ sọ̀rọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ bá àwọn ìjòyè Ìbàdàn, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ bá àwọn ọ̀tọ̀kùlú Ìbàdàn. Ibẹ̀ ni wọ́n ti lọ bá Balógun Ìbíkúnlé, ibẹ̀ ni wọ́n ti lọ bá arákùnrin kan tí wọ́n ń pè ní Àìjẹ́ǹkù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n fọ̀rọ̀ yìí tó wọn létí. Àwọn èèyàn wọ̀nyí pé Ògúnmọ́lá, Ògúnmọ́lá nílá, òun ò ní gbà, òun ò ní ta arákùnrin yìí bí wọn ò bá ti lọ mú un tó nìkan mú wá wá. Kàkà bẹ́ẹ̀, òun ọ̀yà ní ta rárá àti rárá ni. Àwọn àlùfáà yìí bá gbéra, ó dìlú Ọ̀yọ́, wọ́n lọ rèé bá Aláàfin, kálàfin ó bá wọn bẹ Ògúnmọ́lá kí Ògúnmọ́lá ó yọ̀ǹda èèyàn àwọn ntọ́ bá fẹ́ gbà àwọn ò fún un. Ibẹ̀ lálàáfin ti kọ̀wé ránṣẹ́ sí Ògúnmọ́lá pé kó fi arákùnrin òyìnbó yìí sílẹ̀ láì gba nǹkan kan lọ́wọ́ wọn. Ògúnmọ́lá ṣe bẹ́ẹ̀, Ògúnmọ́lá yọ̀ǹda òyìnbó yìí kó máa lọ láyọ̀ àtàláfíà. Ibi tínú ti bí àwọn ìjòyè ilẹ̀ Ìbàdàn lélẹ́yìí wípé Ògúnmọ́lá ò ta iyì àtàpọ́nlé fún àwọn, ó wá gbọ́rọ̀ sálàáfin lẹ́nu, ó tàbùkù àwọn. Ẹ̀gbọ́n tí Baṣọ̀run Ògúnmọ́lá tó sọ fáwọn ìjòyè ìlú Ìbàdàn, ó ní àrọ́bàfín kí ni màá ń ṣẹlẹ̀ sí wọn? Wọ́n ní pípa lọ́ba pa, kò burú. Kí ló ṣẹlẹ̀ sí Gáà lọ́jọ́ àná? Wọ́n ní parun ni. Àfọ̀njá, Kúrúnmí, kí ni tó ṣẹlẹ̀ sí wọn? Wọ́n ní parun ni. Onítò àjẹ́ pé ẹja ṣe bọ́n ti ṣe kó lè bá àríbí ti rí. Ẹ rí wípé ọpẹ́ tí Ìbàdàn ti fẹ́ kó Ìjàyè, ṣùgbọ́n tí ó rọrùn fún wọn. Ṣùgbọ́n nígbà tí Aláàfin gbógun dìde pẹ̀lú ìrànlọ́wọ́ ìlú 42, ẹ rí pé lọ́wọ́ kan òun náà la ṣẹ́gun ìlú Ìjàyè. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ẹ má kọ mí dojúkọ ọba o, ẹ má gbé mi gún Aláàfin, ẹ má gbé mi kọlu kábíyèsí, torí pé àrọ́bàfín ńlọba pa. Látìgbà náà nìṣẹ̀lẹ̀ ti dìtàn, látìgbà náà nìtàn ti yí padà tó dòwe tá à ń pa títí dòní pé àrọ́bàfín lọ́ba pa, ọba má pa mí.
Ọba làmí ni Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò náà ló kọ́ mi. Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe fún ti sáà yìí kò ní jù báyìí lọ. Irúfẹ́ àwọn èèyàn wo là ń lòwe yìí fún? A máa lò ó fún aláfojúdi, ẹni tí ò ní bọ̀wọ̀ fágbà, ẹni tí ò mọ̀ wọn ara rẹ̀ ńlá wàá sọ fún pé àrọ́bàfín ló bá pa. Ẹjá gbé èdè àti àṣà Yorùbá lárugẹ, kọ́mọ̀ parun, kọ́mọ̀ wọmi, torí òní kọ́, torí ọ̀la ni, torí ọjọ́ tí ń bọ̀ tẹ́nìkankan ò mọ̀. Orò tá a bá ń ṣe, tá a bá ń lọ́mọ kéékèèké sẹ́yìn, kò sí méjì o, irú orò bẹ́ẹ̀ mọ́ parun ni. Èdè àti àṣà Yorùbá ò ní parun. Ẹ má gbàgbé láti láìkì kẹ́ fọ́lọ̀ péèjì mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Ẹ sọ̀scribe sí chánẹ́ẹ̀lì mi, Òwe Yorùbá TV. Òwe Yorùbá TV yóò jẹ́ àmù ìmọ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ èdè Yorùbá nílé ẹ̀kọ́ olùkọ́ni jákèjádò ilẹ̀ Yorùbá, kí wọ́n débẹ̀ kí wọ́n kàn bomi ọgbọ́n mọ́ ń bẹ̀ ni, torí wípé tẹ́nítẹ́ní ìkísà lọ́la tàn, ẹlẹ́nu rírùn lọ́la mọ̀ọ́yá ẹ̀ àríṣe láríkà. Níta bá ṣe lónìí yóò padà yóò dìtàn lọ́la ni. Mo kí níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní àti máa wò mí jákèjádò àgbáńlá ayé. Tẹ́ ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe, bọ̀rọ̀ bá sọnù òwe la ó fi wá. Òwe lẹ́sìn ọ̀rọ̀.
Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la ó.